Ah, ọmọ Yorùbá, eléyìí yani lẹ́nu o. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀ nísinsìnyí, kódà wọ́n yarí tán pátápátá. Wọ́n, as in, mo máa play ẹ̀ fún yín báyìí báyìí. Ẹ̀ẹ́, bàbá Ọbásanjọ́, wọ́n ti yarí tán pátápátá o. Wọ́n ti yarí tán fún ìjọba Nàìjíríà àti fún bàbá Tinubu. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Nígbà tí mò ń gbọ́ audio yìí, tí ó bá kí n ṣe source tí mo ti gbọ́ audio yìí, mo lè má believe pé ó jẹ́ ni o. Ah, ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ yìí, kèmí ò rò pọ́ lè sọ o. Kódà wọ́n sọ débi pé wọ́n tún sọ lórí ọ̀rọ̀ ìjínigbé nǹkan nǹkan. Kódà wọ́n sọ solution ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Mo fẹ́ jẹ́ kí ẹ jọ, nítorí Ọlọ́run, ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ yìí, mo fẹ́ jẹ́ kẹ́ send ẹ̀ káàkiri àgbáláyé, because mi ti gbọ́ audio yẹn ní wuyẹ̀. Mo sọ fún yín, mo ní táwọn information kan bá jáde, Ọlọ́run máa ń ṣe, mo máa ń láǹfààní àti wàánú àwọn tó bá kọ́kọ́ gbọ́ audio tí mo sọ fún yín. Méjì ni ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni mo mú wá fẹ́yìn ìyá àti bàbá wa kẹ́ gbọ́. Mo wá bẹ̀ yín nítorí Ọlọ́run, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Initially, mo wà very very busy gan. Kẹmà ipá tìjẹta, fídíò kọ̀ọ̀kan ni mo kàn ń drop èké ní ìgan, kò sáyè bọ̀. Mo kàn ní láti sáré wá play audio yìí fún yín ni. Nígbà tèmi gan kọ́kọ́ gbọ́ audio yìí, ó dùn wọn ni mo pè é kẹ́niyẹn tó wá sọ pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ nílé nílé ní. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀mọ ìbá káàkiri àgbáláyé, ẹ share fídíò yìí, ẹ tag international communities, ẹ pé bàbá Bọ́lá Ahmed Tinubu kọ́ wá gbọ́, torí ọ̀rọ̀ wọn wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ nípa wọn, ohun tó ń fa ìṣòro tá a ní, bàbá Ọbásanjọ́ ti tú gbogbo àṣírí ẹ̀. Ẹ gbọ́, ohun tó ń fa bó ṣe wá pa wá, tó ń jí wa gbé, tó ń ṣoríṣiríṣi tí ìlú ò da, bàbá Ọbásanjọ́ ti sọ àṣírí tó wà nídìí ẹ̀. Bí mo ti fẹ́ play ẹ̀ nísìnyí, mo wá bẹ gbogbo yín torí ọwọ́ tí ẹ fi ń share fídíò yìí, ẹ ní fi gbé ọmọ sí i. Ọwọ́ tẹ fi ń comment sí fídíò yìí, ẹ ní fi gbé ọmọ sí i. Mo wá bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí fídíò yìí jẹ́ open message. Ẹ jẹ́ kí comment section wa kó jẹ́ ibi tá a máa kọ opinion wa sí lórí ọ̀rọ̀ audio yìí. Kò kì í ṣèmi ni mo sọ, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn ló yarí tán pátápátá. Ah, kábíyèsí Elédùmarè, kò máa sí ohun tí Ọlọ́run ò lè ṣe o. Ah, kò máa sí ẹni tí kò máa sí ohun tí ò lè ṣẹlẹ̀ o. Bàbá Ọbásanjọ́, ẹ sọ ohun tó tó yìí. Ah, ẹ dúró náà o, àbí mò ń lálàá ni? Mi ì lálàá. Kámẹ́rà rèé wájú mi, èmi rèé, kínú stúdíò ni mo wà, mi ì lálàá. Ẹ jẹ́ n play ẹ̀. Mo wá bẹ̀ yín nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ audio yìí, kẹ́ máa tag international communities, ẹ máa tag, ẹ kẹjẹ ń sọ àwọn tẹ máa tag, kí n dárúkọ lára àwọn tó dárúkọ wọn ṣàkó tí wọ́n sọ̀rọ̀ nípa wọn. Ẹ máa bá wa tag President Bola Ahmed Tinubu, ẹ máa bá wa tag Ọọ̀ni of Ifẹ̀, ẹ máa bá wa tag Ọba Aláké, ẹ máa bá wa tag Àwùjalẹ̀, ẹ máa bá wa tag bàbá olóyè Sunday Igboho, ẹ máa bá wa tag gbogbo àwọn àgbààgbà tí wọ́n jẹ́ ṣọ̀kọ̀ṣọ̀kọ̀, Ọba Aláké, everybody, gbogbo àwọn tí wọ́n ṣàjẹ́ leader tí à ń wò nílẹ̀ Yorùbá. Ẹ bá mi send fídíò yìí sí wọn. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ, ẹ ní fọwọ́ yín gbé ọmọ sí. Ẹ má sọ pé ẹjọ́ mi pọ̀. Fídíò audio yìí convince mi kọjá bí, as in, ó jẹ́ kí n rí nírí pé àwọn bàbá yìí, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣe mọ̀ kí mo máa ń sọ̀rọ̀ kan ní 2 years ago àti early last year ni mo sọ̀rọ̀ yẹn, but mi ni mo ti sọ̀rọ̀ yẹn last tí mi mẹ́nu bà mọ́. Mo máa ń sọ, mo ní politics Nàìjíríà, ó dàbí ẹgbẹ́ òkùnkùn ni. Kéèyàn jẹ́ áńgẹ́lì, tó bá jẹ́ president Nàìjíríà, lẹ́sẹ̀kẹsẹ̀, automatically you will become another person. Bóyá nǹkan tó wá ń ṣẹlẹ̀ nìyẹn o, I don't know.
Bóyá ìbúra tí wọ́n ń bú ni o, bóyá wọ́n múlẹ̀ ni o, bóyá bákan bákan ni o, tó fi jẹ́ pé anybody tó bá ti lè hold political appointment, látòrí councillor lásán lásán dórí president, ìwà wọn máa ń change. Kí lẹ́yìn ìyá wa rò pé ó lè fa ọ̀rọ̀ yìí? Kí lẹ rò pé ó lè fa nǹkan yìí? Lèmi ṣe máa ń sọ wípé foundation Nàìjíríà ní problem. A ní láti pín. Tí a ò bá pín, ìyà tó ń jẹ wá yóò ní tán. Nínú àwọn ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ náà, mo máa tí má ti play audio yẹn tán fún yín, ẹ̀ẹ̀mejì ni màá play audio yẹn. Tí bá dẹ̀ ti play ẹ̀ tán, màá bẹ̀rẹ̀ sí ní analyse ẹ̀ lọ. Àájọ máa analyse ẹ̀. Kábíyèsí Elédùmarè! Ó yẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Kẹ wá omi sẹ́gbẹ̀ẹ́, ẹ wá gúgúrú sẹ́gbẹ̀ẹ́, ẹ wá oríṣiríṣi kan tẹ́ mọ̀ pé ẹ lè máa fi refresh, ẹ kẹ wá sẹ́gbẹ̀ẹ́. Now let's go there.
Bá Olúṣẹ́gun Ọbásanjọ́ ti fọ̀rọ̀ fọ́gbà yẹ̀gà o lórí ọ̀rọ̀ ipò tí ilẹ̀ adúláwọ̀ wà, pàápàá jùlọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá Àyàbọ̀, ó wí pé ó mà ṣe o, ọmọ ẹni ìbájọ́ ní àbáyọ̀. Ipò tílẹ̀ adúláwọ̀ wà báyìí, òun ló lágbára púpọ̀.
Ìgbà tí mo kọ́kọ́ ń gbọ́, ó dùn àní mo pè tó wọ́n sọ̀rọ̀ nípa adúláwọ̀ gbà yẹn náà, but ẹ farabalẹ̀, máa gbọ́.
Ó ní kódà Ọbásanjọ́ wípé àwọn adarí tí ò ní ìran, fusion, òun la kójọ lọ́pọ̀lọpọ̀.
Kí lẹ gbọ́ tí wọ́n sọ ń bẹ̀ yẹn? Ẹ mú báírò, kẹ múwèé. Wọ́n ní àwọn adarí tí ò ní ìran, tí ò tiẹ̀ ní, tí ò mean any good fórílẹ̀-èdè Nàìjíríà, àwọn la kó jọ tó ń ṣe olórí wa. Point kan nìyẹn, àwọn adarí tí ò níran, tí ò ní ìran good. Kí ẹ máa gbọ́.
Lágbára púpọ̀. Ó ní kódà Ọbásanjọ́ wípé àwọn adarí tí ò ní ìran, fusion, òun la kójọ lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ń darí wa, tí wọ́n sì jẹ́ adarí lé wa lórí lójoojúmọ́, tí wọ́n ṣèṣàkóso. Ó ní ọ̀pọ̀ wọn òun náà ni àdó ọ̀rọ̀ tó fẹ́ jáde yìí ńlọ́báwí o. Kí n tó sọ àdó ọ̀rọ̀ náà tó tẹnu Ọbásanjọ́ jáde, follow page yìí, follow
Ẹ bá wa share ẹ̀ kó lọ. Ẹ tí gbọ́ nǹkan kan. Mo náà tí gbọ́ nǹkan kan.
Nítorí pé ọ̀rọ̀ òṣèlú là ń gbé síbẹ̀, yóò sì ṣe ọ́ láǹfààní tó o bá follow wa láti máa rí update ní gbogbo ìgbà tó bá ti ń jáde. Follow page yìí báyìí. Bàbá Ọbásanjọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tí a ní nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ Nàìjíríà, ní ò ní second address. Wọ́n ní bàbá Ọbásanjọ́.
Pàápàá jùlọ Nàìjíríà, wọ́n ní wọn ò ní second address. Kábíyèsí Elédùmarè, ẹ má gbọ́ lọ.
Kò ṣe àìpẹ́ láwọn ẹlòmíín nítorí pé ọ̀rọ̀ òṣèlú là ń gbé síbẹ̀, yóò sì ṣe ọ́ láǹfààní tó o bá follow wa láti máa rí update ní gbogbo ìgbà tó bá ti ń jáde.
Bẹ́ẹ̀ni, kẹ́ follow Masbi
Follow page yìí báyìí. Bàbá Ọbásanjọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tí a ní nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ Nàìjíríà, ní ò ní second address.
Subscribe.
Wọ́n ní bàbá Ọbásanjọ́, kí ní jẹ́ bẹ́ẹ̀? Ó ní ẹ ṣeun. Lẹ́yìn bá wà tọ́jú òṣèlú, òṣèlú èlòmí tí fi ń wẹ̀, ìlọsí tí fi ń wẹ̀, iná ní kàkà tí fi ń gbóná, tí ò wá ní nǹkan míì mọ́ tí finú rẹ̀ rò ju.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ sáàrin yẹn. Wọ́n náà olóṣèlú tí ò ní second address, àwọn ni wọ́n ń ṣèjọba lé wa lórí, pé àwọn olóṣèlú tí wọ́n níṣẹ́ míì. Ẹ̀yin náà ẹ wo lọ wò bọ̀, gbogbo àwọn politicians wa, èwo ló ní iṣẹ́ míì tó ń ṣe tí ò ń ṣe politics yìí? A lot of them sí company káàkiri, ṣe orí irọ́ ni gbogbo ẹ̀ náà, òṣèlú ni. Bọ́ máa gbàyàn síbẹ̀, olóṣèlú wọn ló máa gbà. Bọ́ máa gbàyàn síbẹ̀, ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ fún wọn ló máa gbà. So it's still òṣèlú. Ó yẹ já máa gbọ́ lọ.
Tí a ní nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ Nàìjíríà, ní ò ní second address. Wọ́n ní bàbá Ọbásanjọ́, kí ní jẹ́ bẹ́ẹ̀? Ó ní ẹ ṣeun. Lẹ́yìn bá wà tọ́jú òṣèlú, òṣèlú èlòmí tí fi ń wẹ̀, ìlọsí tí fi ń wẹ̀, iná ní kàkà tí fi ń gbóná, tí ò wá ní nǹkan míì mọ́ tí finú rẹ̀ rò ju òṣèlú lọ. Kò ní sẹ́ níwájú, kò ní sẹ́ lẹ́yìn, kò ní lọ́tún, kò ní lọ́sì, kódà kò ní láàárín.
Ṣé ń gbọ́?
Bí a bá pa pẹlẹbẹ, òṣèlú nìkan ló
Kò sí ohun tó fi lọ̀ ọ́ tí ó ní jẹ. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ wo kẹ wo kíní tí wọ́n sign ní mẹ́ta yìí, LGBTS tí wọ́n sign, ṣé ẹ kọ́ sign yẹn? Kíní tí wọ́n sign tí wọ́n lọ́kùnrin lè fẹ́ ọkùnrin, kóbìnrin lè fẹ́ obìnrin, tí wọ́n sign nísìn, tí ò bá kí n ṣe pé bóyá ìjẹkújẹ náà, ṣó yẹ kó sign irú nǹkan bẹ́ẹ̀? Ṣó yẹ kó sign yẹn? But wọ́n sign yẹn nítorí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ yìí. Ẹ máa kọ sí comment section tí ọ̀rọ̀ yẹn bá ń jọra wọn o. Kéèyàn máa gbọ́ lọ.
Wà ní nǹkan míì mọ́ tí ń finú rẹ̀ rò ju òṣèlú lọ. Kò ní sẹ́ níwájú, kò ní sẹ́ lẹ́yìn, kò ní lọ́tún, kò ní lọ́sì, kódà kò ní láàárín. Bí a bá pa pẹlẹbẹ, òṣèlú nìkan lọ́mọ. Onírú ẹ̀dá bẹ́ẹ̀, kò sí tí a fi lọ tí ò ní jẹ́, kò sí ibi tí wọ́n ní ká darí ẹ̀ sí tí ò ní lọ. Kódà òun gángan lẹ̀ bá máa pè ní jẹgúdújẹrá, torí wọ́n mọ̀ pé kò sí ìrètí ń bò mí ju òṣèlú nìkan dondo lọ.
Tí ọ̀rọ̀ tó sọ yóò bá rí bẹ́ẹ̀, kí ló fà á tí gbogbo àwọn Nigerian politician, kí ló fà á tí wọ́n ti fẹ́ kú sórí politics? Torí pé iṣẹ́ míì tọ́pọ̀lọpọ̀ wọn tán tí à ń rí wọn mọ́, wọ́n kàn fi ń bojú ni òṣèlú wọn hàn níṣẹ́ míì. Tí ó bá rí bẹ́ẹ̀, kẹwọn tó ń ṣẹlẹ̀, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń ṣe gbogbo ẹ̀ bọ̀, torí òṣèlú wọn lè sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ń fi ọ̀rọ̀ Àtíkú Abubakar fi ṣe example fún yín. Nígbà tí ọmọ kan tó ń pè ní Deborah tí wọ́n dáná sun ní Sókótó kọ́ ni, tí àwọn ọmọ school ẹ̀ sọ̀kò pa ẹni tó sọ, ẹni tí ó ṣàṣà náà yẹn, ó kó mu dání báyìí, wọ́n ń porúkọ ẹ̀ ní Kabiru Sokoto àbí Kabiru Daura, wọ́n dárúkọ ẹ̀ bákan. Àtíkù dẹ̀ jáde sórí social media, sórí Twitter handle. Ẹ̀yin tẹ bá rántí ọ̀rọ̀ tí mò ń sọ, ìkẹ́ máa confirm ẹ̀. Àtíkù lọ condemn nǹkan tọmọ yẹn ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ bá rí traffic tó wá sórí Twitter handle Àtíkù, they are more than 10,000 tó sáré comment pé Àtíkù ti lose election àwọn, ńgbó ti lose vote àwọn, ńgbà wò ní dìbò fún. So ó ń support Christian, ó ń support kìíní kan, ó ń ṣe gbá. Ǹjẹ́ mọ̀kàn tí Àtíkù ṣe? Àtíkù sáré lọ yọ post yẹn kúrò, ó sáré delete ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló fà á? Nítorí òṣèlú. Ṣe rí pé ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ ń sọ, ṣe rí pé ó ń jọra wọn, ó ń jọra wọn? Torí òṣèlú, wọ́n ń pa èèyàn lọ́nà àìtọ́, wọ́n sọ̀kò pa, wọ́n dáná sun. Àtìkù jáde síta, ó wá condemn nǹkan tó ṣe yẹn. Àwọn blindfolded Muslims, wọ́n dẹ̀ wá síbẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní comment débi pé Àtìkù Abubakar was forced láti yọ post yẹn kúrò. Ó mọ̀ pé tóun ò bá yọ, wọn ò ní dìbò fóun. At the end of the day náà, kò wọlé ní yí ẹ, kò wọlé ní election tí wọ́n ṣe last. Who knows tí ó bá jẹ́ nítorí ẹ̀ náà? Ẹja máa wó lọ.
Ju òṣèlú lọ, kò ní sẹ́ níwájú, kò ní sẹ́ lẹ́yìn, kò ní lọ́tún, kò ní lọ́sì, kódà kò ní láàárín. Bí a bá pa pẹlẹbẹ, òṣèlú nìkan lọ́mọ. Onírú ẹ̀dá bẹ́ẹ̀, kò sí tí a fi lọ tí ò ní jẹ́, kò sí ibi tí wọ́n ní ká darí ẹ̀ sí tí ò ní lọ. Kódà òun gángan lẹ̀ bá máa pè ní jẹgúdújẹrá, torí ó mọ̀ pé kò sí ìrètí ń bò mí ju òṣèlú nìkan dondo lọ. Onírú ọ̀pọ̀ àwọn adarí bẹ́ẹ̀ lákòjọ lẹ́yìn tó fìyà jẹ orílẹ̀-èdè yìí àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀, tó jẹ́ kí wọ́n wà nípò ẹ̀yìn. Bàbá Ọbásanjọ́ ló mọ̀ ṣe o. Ó ní àbọ̀mọ́ àbá ní àwọn adarí tó jẹ́ ọ̀dọ́ tí ọpọlọ wọn pé, tí wọ́n ṣetán láti ṣèlú ni. Ó ní ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ náà kò bá súnmọ́ òkè níbi tá a ti máa fi agagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé, torí wípé ipò tó yẹ ká wà kọ́ la wa. Bá Ọbásanjọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ọwọ́ àtẹ̀wájú o, ó ní ara nǹkan tó ṣe Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ kọ̀ọ̀kan, tó ṣe wọ́n, tó sì fa ọṣẹ́ sí wọn lára, ó ní epo bẹtiróòlù tá a rí o, tá a fi sọ iṣẹ́ àgbẹ̀ nù pátápátá, tá a sì gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀, tá a jẹ́ kó bí fẹ́kẹ́ mọ́. Bàbá Ọbásanjọ́ ló mọ̀ ṣe o, nítorí pé ibi tó yẹ kí ọgbọ́n wà, bàbá rí òmùgọ̀ ńbẹ̀, a máa dún ní jọjọ.
Ṣé ń gbọ́? Wọ́n ní bí gbogbo nǹkan ṣe rí ló fà á tí ètò ààbò. Tá a bá wú ọ̀rọ̀ Fúlàní jí wọn pé wọ́n ń pa wáyé náà, ó wà political now, politics ló fi ń ṣe é. Kí ló fà á tí President Bola Ahmed Tinubu ò ṣe lè bínú pé ó yẹ Nigerian Armed Force, ó yẹ wọnú gbogbo àwọn reserve igbó, gbogbo àwọn igbó reserve yẹn, ẹ lọ́lé wọn jáde? Kò ná wọn kankan, kò ná wọn ní kankan. Mi tí play audio yẹn tán o. Kò ná president ní kankan láti fọ Nàìjíríà mọ́, but wọn ò ní ṣe nítorí òṣèlú. Àwa tó wá ń bayé ọ̀tá wa jẹ́, àwa láàní lajúlẹ̀. Nígbà tó ń pariwo protest, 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 kí ni mo sọ fún yín? Ẹ jẹ́ ká dọ́dọ̀ bàbá Máyégún náà, tá a bá dé kí a wá continue.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún, ẹ pè wọ́n, nọ́mbà wọn lẹ ti rí yẹn. Ẹni tó bá ní spiritual problem, bóyá òun wàwé gbèlú, kò fẹ́ gbàwé gbèlú, tàbí o ní any spiritual problem, pé bàbá Máyégún. Ó fẹ́ dira ni, ó fẹ́ tẹfá ni, ó fẹ́ ṣe nǹkan ìtajà, anything, anything, pé bàbá Máyégún. Now, ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wo ọ̀rọ̀ bó ṣe ń pa àwọn èèyàn, tó ń jí àwọn èèyàn gbé. Èmi ń sọ fún yín pé ó wà political. Tí ó bá wà political, kò ná President Tinubu ní kankan láti order lásán ló máa. Àwọn kọ́ ló fẹ́ lọ gbébọn tí wọ́n fẹ́ lọ lé wọn, ọ̀rọ̀ lásán ni. Ọlọ́run, ọ̀rọ̀ order lásán ló máa give. Ó yá, ẹ̀yin army, ẹ kẹ wọnú gbó, kẹ lọ lé wọn jáde. Bọ̀ wọn ò ní lè ṣe é torí òṣèlú, torí pé nǹkan táwọn Fúlàní kàbá bá fẹ́ lọ máa ṣe, wọn ò ní lè ṣe. Ní gbogbo àgbáyé, wọ́n respect Nigerian Army, tó wọ́n mọ̀ pé atato iyọ̀ ọdún. Gbogbo àgbáyé ló mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó wà political. Everybody ló mọ̀. Ẹ wo rally tí wọ́n ṣe yìí, gbogbo àgbáyé yín mú sí wa ní. Ọlọ́run, gbogbo àwọn àgbáyé wọn, kí ló fà á tí wọ́n fi yín mú sí wa? Ó ń rí wa ní ìrí ẹni tó wà nínú ẹ̀wọ̀n, tó gbóúnjẹ dání, tó mú kọ́kọ́rọ́ dání, tí wọ́n ní kó mú kan, tó nawọ́ sóúnjẹ nítorí bí ń pa. Ṣé oúnjẹ ló yẹ kó nawọ́ sí, àbí kó nawọ́ sí kọ́kọ́rọ́ freedom? Ṣe mọ̀ pé tó wà láhàámọ́, tó bá ní freedom àti jáde, kọ́ má padà gbó, wọ́n á padà gbóúnjẹ yẹn fún. Tí wọ́n bá tiẹ̀ wá gbóúnjẹ yẹn fún, ó máa ní àǹfààní láti wá oúnjẹ tó máa máa jẹ. Ó máa wá oúnjẹ jẹ ní instantly bẹ́ẹ̀ yẹn. Á dẹ̀ tún wá oúnjẹ tó máa jẹ for life, kò dẹ̀ ní sínú ìgbèkùn mọ́. Òun lèmi ṣe ń sọ fún yín wípé protest ẹ̀rí tí wọ́n ń ṣe yìí, gbogbo ayé yín mú sí wa ni. Now, bàbá Tinubu ti sọ̀rọ̀ lẹ́nìí. Kí ló sọ? Àwọn empty promises tí wọ́n ti máa ń ṣe tipẹ́tipẹ́ náà ni wọ́n tún sọ. Ǹjẹ́ gbọ́pọ́ sọ̀rọ̀ nípa báwọn Fúlàní ṣe ń pààyàn? Ǹjẹ́ gbọ́pọ́ sọ̀rọ̀ nípa bó ṣe ń jí? Ẹ wò ó, ẹ jẹ́ a máa gbọ́ audio wa lọ. Ọmọ Yorùbá, àwa la máa jà fúnra wa. Tó bá tó àsìkò fún wa láti kúrò lóko ẹrú, gbogbo wa la máa support Chief Sunday Igboho. Ó tún ní audio kan tí mo fẹ́ play, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti accuse mi lórí ọ̀rọ̀ bàbá Sọ̀lúdẹ̀rọ̀.
Tó ń pè ẹ, bàbá yẹn sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀, kíní kan kíní kan. Ibi tí bàbá yẹn ti sọ̀rọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, màá play ẹ̀ síta. Bàbá yẹn sọ nísìnyí pé mo fẹ́ dàlú, pé mo fẹ́ dá nǹkan rú, pé mo fẹ́ dájà lẹ̀ láàrin àwọn àti Chief Sunday Igboho. Aṣàjẹmásẹ́lẹ̀ mi. Tẹ bá dẹ̀ rí tí n bá ṣe anything, màá make sure pé mo ní evidence ẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ tẹ sọ, mo ti gé jáde láàrin 4 minutes yẹn. Tí bá ti play lè tán sí, máa play voice bàbá sọ̀rọ̀ ìdẹ̀rọ̀ yẹn kí ẹ̀yin náà gbọ́. Kẹ́yìn tẹ wá ń wò wá, kí ẹ bá kọ sí comment section tó bá jẹ́ pé bí lóòótọ́ lóòótọ́ mo fẹ́ dájà lẹ̀ ni àbí mo ṣe ohun tó tọ́. Ẹ má kẹ má tijú mi, ẹ sọ reality sí comment section. Mo mọ̀ pé àwọn èèyàn wọn náà máa wá kọ sí comment section, but èmi màá wò psychologically. Ìtó bá jẹ́ normal people, màá mọ̀. Àwọn tó bá jẹ́ ọmọọṣẹ́ tó ọkọ̀ ọmọọṣẹ́ wọn tó wá comment, màá mọ̀. Now let's go.
Wà bàbá rí òmùgọ̀ ńbẹ̀, a máa dán ní jọjọ. Ó ní iṣẹ́ àgbẹ̀ tó ti ń lọ sókè tá a ti gbé lárugẹ tí a ti mọ̀mọ̀ wá, àwa arépo tán àjùnù àti ẹ̀fẹ́ mọ̀bí tó wà mọ́. Bàbá Ọbásanjọ́ ní àwọn nǹkan wọ̀nyí iná ló mú kí ètò ààbò wa, kí gbogbo ẹ̀ ó rí bó ṣe rí, kọ́rọ̀ ajé wa ó rí bó ṣe rí, kí àwọn nǹkan pakala kọ́kọ́ pakasọ bó ṣe pakasọ yìí léyìí tó kù díẹ̀ káàtó. Ó ní a lè máa bá lọ báyìí o, a nílò àwọn ọ̀dọ́ tí wọ́n ní ìran fún Nàìjíríà.
Ó yẹ já sáré wo bíbá ẹ̀. Wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àgbẹ̀, farming, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ayé ló mọ̀ pé lára àwọn tọ́lọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá, oko dídá ni. But torí pé àwọn Fúlàní wọ́n fẹ́ bà ayé gbogbo ọmọ Yorùbá jẹ́, wọ́n fẹ́ pa ìran Yorùbá rẹ́, wọ́n lo gbogbo agbára wọn, wọ́n lo òṣèlú, wọ́n lo political power, wọ́n lo federal power, wọ́n lo state power, wọ́n lo even local government power, wọ́n tún wá lo traditional power láti make sure pé oko tá à ń dá, tá a fi mú, tí a fi mú gba oró tí a fi ń gbégbá orókè, tí a fi wà lálàáfíà, tá a fi ń jẹ, tá a fi ń mu, tó ń jẹ́ fi wà yanturu nílẹ̀ Yorùbá, wọ́n stop ẹ̀. Wọ́n make sure pé wọ́n mú president báyìí. Ẹ gbọ́, gbogbo àwọn governor wa náà, wọ́n kọ́ mú wọn báyìí. Àwọn senators, wọ́n mú wọn báyìí. Àwọn House of Representatives, wọ́n mú wọn báyìí. Àwọn chairman local government, wọ́n mú wọn báyìí. Wọ́n mú gbogbo political posts, wọ́n mú sọ́wọ́ báyìí. Wọ́n mú security, wọ́n mú sọ́wọ́. Wọ́n mú migration, wọ́n mú sọ́wọ́. Wọ́n gbogbo position ni wọ́n mú sọ́wọ́. Àwọn tẹ́ rí tó head gbogbo security ní Nàìjíríà, ṣe rò pé lè dá àṣẹ pa ni? Wọn ò lè dá àṣẹ pa. Tó bá lè dá àṣẹ pa ni, chief of defence staff, ẹ wá dúró àwọn army tó ń fẹ̀mí wọn ṣòfò tí ó bá tẹ̀ ṣe on a daily basis. What has he been able to do? That man is an innocent man. Àṣírí ni mò ń sọ fún yín lọ́sàn-án yìí. Ẹni tó head àwọn army tẹ̀ ń wò yẹn is an innocent person. Wọn ò lè give order láì ṣe pé àwọn cabal fẹ́ jẹ́ kí wọ́n give ẹ̀. IGP, Inspector General of Police fún Nigeria, fún Federal Republic of Nigeria, that man is also an innocent man, because tó bá fẹ́ gbé ẹni ọwọ́ tí àwọn Fúlàní bá fẹ́ jẹ́ kó gbé ló máa gbé. Tó bá gbé ọwọ́ tí ò ṣe Fúlàní, before you know, ẹ̀ kọ́ ìbọn máa pass vote of no confidence, wọ́n á yọ wọ́n tàbí kó transfer wọn lọ sí state kan kí wọ́n yọ wọ́n láì jì. Ṣé rí pé inú bondage làwọn ọmọ Yorùbá wà? Mi tí play audio yẹn tán, ẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà. Ẹ má bínú ẹ̀yin wa, ibi tá nǹkan tá a fi ń sponsor program yìí nìyẹn.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó máa ń ṣe egbòogi, bóyá o ní liver problem, prostate problem, cancer, tàbí tó bá gun orí madam kí a tó ìṣẹ́jú 5 wà á ti dá tọwọ́ ẹ lẹ̀, tàbí o fẹ́ àdòdùn, o fẹ́ anything tó jọmọ́ herbal, ẹ pè Láàólà Bitter Tea, they are the best. Láàólà Bitter Tea, tọwọ́ kọ́bọ̀ tá à ń rí lọ́wọ́ wọn náà. Mo sọ fún yín náà, mi ì anybody tó ń sponsor mi, nobody, because a lot of people don't like me. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn nífẹ̀ẹ́ mi torí òótọ́ tí mò ń sọ. Audio bàbá Sọ̀lúdẹ̀rọ̀ tí mo play, àǹkà àwọn èèyàn kan tún ti fi gbógun tì mí báyìí. Audio tó jẹ́ pé ẹ̀yin ò ní lọ́wọ́, èmi ni mo mọ bí mo ṣe hustle tí mo rí, mo tún wá play ẹ̀ síta tó yẹ kẹ́yìn èèyàn tún comment mi pé lóòótọ́, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Chief Sunday Igboho, ẹ̀ ń tákù mi ni. But ẹ má jẹ́ kí the real Mass B jáde padà. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ mi, tẹ́ ń bá mi jẹ́ káàkiri, ẹ mọ̀ mí kó tó dànù o. Tí mo bá bẹ̀rẹ̀, mo fi Ọlọ́run bá fi búra fún yín, ẹni tó máa dá mi dúró máa múra. Torí ẹ̀ ni mo ṣe ń fi egun òtòlótó tí mò ń ṣe sùúrù. Ẹ mọra yín, you know yourself. Tí bá ń ṣe nǹkan kan tẹ́ bá lè ṣe, ẹ kẹ́ fi mí lẹ̀ kí n máa ṣe. Òjò tí ń pa igún mi bọ̀ tipẹ́tipẹ́ o. Now, òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ fún yín o. Program tá à ń ṣe, program tẹ̀rí, mo ní àwọn tó jẹ́ pé wọ́n máa ń search social media káàkiri, èmi ni mò ń sanwó fún every month. They are more than 10, wọ́n wà káàkiri. Every day ni wọ́n submit nǹkan. Tó bá sọ gbogbo information, màá wá yẹ gbogbo ẹ̀ wò, màá bẹ̀rẹ̀ sí ní ṣe verification. Tí bá rí pé bẹ́ẹ̀ ni, màá gbé jáde. Tẹ́ bá rí pé mo gbé fídíò kan jáde, kẹ́ mọ̀ pé mo ti ní nǹkan bíi 10 lọ́wọ́ tẹ́kí mo lè sọ̀rọ̀ lé. But torí support, a lè máa gbé gbogbo ẹ̀ jáde, torí ibi tí mo wà yìí, ó wà very very expensive. Ẹ mọ̀ iṣẹ́ tí mo ń ṣe, mo gbọ́dọ̀ wà níbi tó jẹ́ pé tó máa wà 100% secure. Èmi mo mọ iye tí mo ń ná ibi tí mo wà. Millions of money lèmi fi ń ṣe fídíò. Ọ̀pọ̀lọpọ̀ yín, thousand lẹ́ ná. I am spending millions. Ọ̀pọ̀lọ́ ní tó bá débi òrùka fún. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ nǹkan tí mò ń ṣe, kẹ́ máa support mi, kẹ́ máa kún mi lọ́wọ́. Ojú òjò ní tiwa. Ẹni tó bá rí mi ni màá rí o. Kí ẹ dá máa gbọ́ lọ.
Nǹkan tó ṣe Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ kọ̀ọ̀kan, tó ṣe wọ́n, tó sì fa ọṣẹ́ sí wọn lára, ó ní epo bẹtiróòlù tá a rí o, tá a fi sọ iṣẹ́ àgbẹ̀ nù pátápátá, tá a sì gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀, tá a jẹ́.
Táwọn olórí wa bá já àwọn olórí tí wọ́n nífẹ̀ẹ́ wa, ṣé wọ́n á sọ sí àgbẹ̀ nù? Òun la fi ń sọ fún yín wípé foundation Nàìjíríà kò dáa, kò dáa. Ẹ má jẹ́ àtàn, ẹ má jẹ́ kó tán wà, kò dáa. Ẹ dá òkè kẹ́yìn ìyá àti bàbá mi, ẹ sọ ní comment section, ẹ dárúkọ nǹkan ẹ̀kan tó ń work perfect ní Nàìjíríà. Ìkiri náà ta kàn generator ní Nàìjíríà. Tó bá fẹ́ lu náà, kó mọ̀ kó fẹ́ ra generator. Tó bá ra generator, ọ̀tọ̀ ni wàá tún máa ṣe wàhálà àti repo. Solar ó wọ́n bí wèrè, kò ṣeé rọ́ọ̀lù. Tó Bá jẹ́ pé bí a ṣe ń ta epo, kó máa dáko, gbogbo àwọn natural resources wa, kó máa ṣe bí ìjẹ́ kó yẹ máa ṣe gbogbo ẹ̀. Ó jẹ́ káwa ọmọ Nàìjíríà, as a Nigerian, ó jẹ́ ká máa gba salary every month. Gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n fẹ́ ṣe. Wọ́n mọ̀ pé tí Nàìjíríà bá ṣiṣẹ́, gbogbo citizen, they will all be entitled to their opinion. Ẹnìkan ò ní sọ fẹ́ni pé kó ṣe nǹkan báyìí tipátipá. Wọ́n sọ gbogbo ẹ̀ di òṣèlú just because wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ àwọn àtàwọn ìdílé wọn ni wọ́n máa ṣe ìjọba yẹn lọ. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí nǹkan táwọn lè fi control wa tó kọjá poverty. Poverty ni wọ́n fi ń control wa ń sìn náà, poverty. Ó ní fídíò kan tí mo ní lọ́wọ́, màá fi hàn yín níbi tí àwọn army tí wọ́n ti ń tọrọ owó. Ó wà ní go slow ní o, ó wà nínú go slow, mọ́tò wọn ń lọ, ẹnìkan dẹ̀ ń há owó, àwọn army dẹ̀ ń bẹ̀bẹ̀ kó jọ̀ọ́, kó ṣàánú àwọn. Ẹ wo fídíò yẹn. Ṣẹ́yìn náà ti rí fídíò àwọn army yẹn? Ṣe pé tìjú ńlá gbà ló jẹ́ fúnlẹ̀ Yorùbá? Ṣe pé tìjú ńlá ló jẹ́ fún gbogbo àgbáyé? Nísìnyí báyìí, passport Nàìjíríà ó ti dàbí toilet roll. Gbogbo àwọn politician tẹ̀lé ń wò ní Nàìjíríà yìí, gbogbo wọn ni wọ́n ní second passport, diplomatic passport. Ó wà lọ́pọ̀lọpọ̀, kó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn. Almost gbogbo politician Nàìjíríà ni wọ́n ní citizenship sí ìlú míì, tí wọ́n dẹ̀ ní passport ìlú míì. Tó bá dìbò lọ yàgò, tó bá mú pálí wọn, wọ́n bá tiwọn lọ nìyẹn. A dẹ̀ ń sọ fún yín pé àfẹ́ jẹ́ kíkiní ìdí wàhálà, ẹ fi wálẹ̀ ká máa lọ. Kínú mi dùn pé ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ là ń break down látàárọ̀ yìí. Gbogbo àwọn bàbá yìí náà mọ òtítọ́. Wọ́n mọ̀ pé tá a bá gba Yorùbá Nation nìkan la lè nísinmi. Èmi wá ń fàsìkò yìí sọ fún ẹ̀yin ìyá àti bàbá wa wípé ẹ lọ fọkàn yín balẹ̀, Ọlọ́run wà lójúṣẹ́, kọlọ́run á dẹ̀ ṣe délẹ̀, kọlọ́run á túbọ̀ máa kún àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, Dr. Chief Sunday Igboho, kọlọ́run á túbọ̀ máa kún wọn lọ́wọ́. Ẹ já máa gbọ́ lọ.
Ó bí fi mọ́ bàbá Ọbásanjọ́ lọ́mọ̀ ṣe o, nítorí pé ibi tó yẹ kí ọgbọ́n wà, bàbá rí òmùgọ̀ ń bẹ̀, a máa dán ní jọjọ. Ó ní iṣẹ́ àgbẹ̀ tó ti ń lọ sókè tá a ti gbé lárugẹ tí a ti mọ̀mọ̀ wá, àwa arépo tán àjùnù àti ẹ̀fẹ́ mọ̀bí tó wà mọ́. Bàbá Ọbásanjọ́ ní àwọn nǹkan wọ̀nyí iná ló mú kí ètò ààbò wa, kí gbogbo ẹ̀ ó rí bó ṣe rí, kọ́rọ̀ ajé wa ó rí bó ṣe rí, kí àwọn nǹkan pakala kọ́kọ́ pakasọ bó ṣe pakasọ yìí léyìí tó kù díẹ̀ káàtó. Ó ní a lè máa bá lọ báyìí o, a nílò àwọn ọ̀dọ́ tí wọ́n ní ìran fún Nàìjíríà, tí wọ́n sì ṣetán láti fún bẹ́líìtì wọn gírí kí wọ́n.
Ṣe gbọ́ nǹkan tí ọba Ọbásanjọ́ sọ? Wọ́n ní a nídìí àwọn ọ̀dọ́ torí wọ́n pé tó nífẹ̀ẹ́ Nàìjíríà. Ó ti bọ́. Bàbá Ọbásanjọ́, ẹ má tanra yín, ẹ má ta Nàìjíríà fún wa. Ẹ má bínú sáà o, ẹ má ta Nàìjíríà fún wa. Ohun tẹ́mi rò pé yẹ kẹ́ sọ láàrin yẹn ni wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dá dúró kí àwọn ọ̀dọ́ kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìjọba yín, kẹ́ máa ṣe lọ. Torí bí ọ̀dọ́ bá débẹ̀ nísìnyí, kò lè rí nǹkan kan ṣe. Nàìjíríà ti tán, kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Àbí èèyàn tó wà láyé tí ó bímọ, tí ó lówó, tí ó jẹ́ nǹkan kan, tí ó ṣàwà bẹ́ẹ̀, ṣe mọ̀ pé òkú ayé ni? Ṣó wá dáa kéèyàn jókòó ayé? Ẹni tó ti kú, tí wọ́n ti fi aṣọ yí, tó ẹ pé ti gbẹ́ kòtò tí wọ́n fẹ́ gbé sí, kẹtù wá sọ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn pẹ̀fẹ́ jẹ́ kó ṣe nǹkan kan fún yín. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Bàbá Ọbásanjọ́, àsìkò gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí ti kọjá sẹ́yìn.
Ó sì mú ojútó orílẹ̀-èdè yìí kó lè sún síwájú, kó lè wà nípò tó yẹ kó Ètò tẹ̀wájú, àníkẹ́ follow page yìí, ẹ like, ẹ kẹ́ share ẹ, ẹ follow wa, torí ohun tuntun tuntun nípa Nàìjíríà là ń gbé síbẹ̀. Bàbá Ọbásanjọ́ ó ní ìjínigbé ti pọ̀ jù, ìpànìyàn lọ bí rẹ́rẹ́, ìgbésùnmọ̀mí náà ò gbẹ́yìn lórílẹ̀‐èdè kan ṣoṣo. Ó ní kì í dẹ̀ tó ṣe tiwa nìkan, nílẹ̀ adúláwọ̀ káàkiri. Ó ní bó ṣe wà náà nìyẹn. Ó ní
Irọ́ lẹ pa.
Ilẹ̀ dá ó sinmi ogun lọ̀rọ̀ Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀, nítorí pé bàbá ní ká
Mo gbé Kòtónú. Ẹ lọ Kòtónú, ẹ lọ Ghana, ẹ lọ everywhere, kò rí bẹ́ẹ̀.
Ká wà. Ó ní adarí ni ká sì bú, àwọn adarí ni ká bi léèrè. Ọ̀pọ̀lọpọ̀ adarí wa lẹ́ẹ̀kan sí i, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ní wọn ò níran o forílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí wọ́n jẹ nìkan ìní ń gbé wọn kiri, tí sì ń mú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú bí wọ́n ṣe ń ronú. Ó ní ṣùgbọ́n a nílò ẹni tó ní ìran fún Nàìjíríà, a nílò ẹni tó fẹ́ràn Nàìjíríà, a nílò ẹni tí ó rí ti Nàìjíríà rò, tí yóò sì mójútó orílẹ̀-èdè yìí, tí yóò fi wà lókè téńté gẹ́gẹ́ bíi ti àwọn akẹgbẹ́ rẹ̀ káàkiri àgbáyé. Bó bá tún ṣe ń lọ pẹ̀lú àwọn àgbà ọ̀jẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ń sọ àtọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú, ẹ máa gbọ́ látòrí péèjì yìí tí ní pé kẹ́ follow wa báyìí, ẹ like, kẹ́ share pẹ̀lẹ́ lómi. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ kì.
Now, audio tí mo sọ fún yín pé mo fẹ́ play, màá play yẹn náà sìn. Ṣé òun lè sọ?
Àwọn ọdẹ akọni àbí.
Ó yẹ máa gbọ́. Bàbá Sọ̀lúdẹ̀rọ̀ jáde, ẹ kẹni tó jẹ́ ọba Nureni Akíntọ́lá, wọ́n ti send voice note sáwọn èèyàn tí wọ́n send sí mi. Wọ́n ní kó má dá èmi lóhùn, ní tèmi máa jẹ ni mò ń wá. Bàbá, mo respect yín gan, wàláì. Mo pè yín ṣàkíyèsí kẹlẹ̀ mọ̀ pàwọ́ ọmọ Yorùbá gbọ́. Ẹ̀yin èèyàn wa, kẹ̀yin ìyá àti bàbá mi, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ bá mọ fídíò gé, ibi tí mo fẹ́ play, kẹ́ lè gé, kẹ́ send ẹ̀ sí wọn, tàbí kẹ́ send complete fídíò yìí sí wọn. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá wa, kẹ́ bá send fídíò yìí káàkiri, kí gbogbo àwọn tó ń forí jánu, tó ń jápá, tó ń ṣe gbogbo ẹ̀, kí wọ́n gbọ́, kí wọ́n rí i pé ọ̀rọ̀ tí mo sọ mi kò ń ṣàyè sọ ọ̀rọ̀ now. Ẹ tẹ́tí, it's just 1 minute video. Wọ́n sọ ọ̀rọ̀ yẹn, wọ́n sọ sí ending audio yẹn. So ẹni tí ó bá gbọ́ audio yẹn dé ending kò lè gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ṣùgbọ́n mo ti lọ gé jáde nísìn. Ẹ ká tẹ́tí kí a gbọ́.
Ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ wá máa gbọ́ o. Àwọn ọdẹ akọni àbí ọdẹ kọ́ni, hunters.
Ọdẹ akọni.
Okay, hunters. Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ó yàtọ̀ sí tí Sunday Igboho.
Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ní ọ̀rọ̀ tàwọn ó yàtọ̀ sí ọ̀rọ̀ ibi tí Sunday Igboho ń lọ.
Àwọn tó fara mọ́ tí wọ́n sọ, ẹni tí ṣe alága gbogbogbò, national president fún Sọ̀lúdẹ̀rọ̀ Hunters Association, Ọba Nureni Akíntọ́lá, ni wọ́n sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu ní kí wọ́n fún láàyè láti yanjú ọ̀rọ̀ ọ̀hún. Kì í ṣe pé ká máa mú ìdájọ́ jáde láti inú ọkàn ara ẹni wá sọ́wọ́ ara ẹni. Ìdájọ́ ojú ẹsẹ̀, ìdájọ́ ojú ọwọ́ kò lè work o, torí pé ìlú tí ó ní òfin lélẹ́yìí, ẹnìkan kò sì lè bọ́ síta kọ́yọ́ sí bọ̀m̀bọ̀ kọ́ máa pé báyìí lòun ó ṣe nǹkan láìsí pẹ̀lú lọ́gbàgbára wọ̀. Àwọn ikọ̀ akọni ọdẹ Sọ̀lúdẹ̀rọ̀ ní alófin ní Nàìjíríà o, òfin ò sì gbé agbára wọ ẹ̀dákẹ́dá àbí ẹnikẹ́ni láti máa dárò ògbésẹ̀ ọ̀hún gbé. Ẹ̀yìn Sunday Igboho, òdìdẹrẹ́ lẹ́yìn ògo.
Ṣé ẹ̀yin náà ti gbọ́ àárín yẹn? Ó jẹ́ nǹkan tó sọ. Ẹ ṣé, mo dúpẹ́. Once again, orúkọ mi ni Williams Olúwatósìn Ọmọlúwì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Màṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Odò àgbéwà kò ní gbé. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ tẹ notification bell yín, kẹ subscribe, kẹ pín fara, kẹ pín fọ́ọ̀rẹ́, kẹ pín fẹ́bí, kẹ pín fáwọn ẹ̀gbọ́n yín, kẹ pín fáwọn àbúrò, ẹ pín fáwọn èèyàn wa káàkiri kí wọ́n gbọ́ ohun tí bàbá Ọbásanjọ́. Ẹ má gbàgbé láti fún wa ní super sticker, super chat. A lè sọ fún yín pé à ń ra studio equipment wa lọ́wọ́, so ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ má fi sọ́kàn ení tere èjì tere, kẹ support wa. Kódà ọmọ Yorùbá tí ó lè fún ní 20 million wà, Ọmọ Yorùbá tọ́lọ́ ń kẹ́ tó lè fún mi ní 10 million wà, tó lè fún mi ní kò sí. A ní àwọn èèyàn ńláńlá lẹ̀ Yorùbá. Iṣẹ́ tẹ̀lé rí tá à ń ṣe kò gbọdọ̀ dúró tábà tí ó dìgbà tá a bá gba òmìnira kí a tó relax. Tẹ́ bá dẹ̀ wò láti day one tí a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, tàti tí Yorùbá, tí àwa ọmọ Yorùbá tí a ti ti ara bọ 100% Yorùbá Nation, mi ò rò pé oníjọ́ kan kí n má ṣe program. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, bí mo ṣe ró náà ni mo wà yìí. Tí bá jẹ́ multi-millionaire, what does it take me? At least mo ṣe ná more than 2 million every month, yes, fún program, fún everything, gba àwọn tá à ń sọ salary fún, ṣe everything fún. Ìyẹn lẹ gbọ́dọ̀ máa tì wá lẹ́yìn. Ẹ support wa. A fẹ́ ra drone, ká fẹ́ ra desktop, a fẹ́ ra air conditioner, ká fẹ́ ra standard generator, ká fẹ́ ra mixer, a fẹ́ ra ká gbà tí mo ṣẹ́ gbogbo ẹ̀ pé a tiẹ̀ sì fẹ́ manage ẹ̀ ní ráńpẹ́, tá a dẹ̀ ra àwọn nǹkan tuntun o, second hand nǹkan tá a fẹ́ rà, mo ṣe 5 million plus. Odò àgbúrà kò ní gbé ọ̀dà mi. I love you all. Fẹ́yìn tẹ́ bá fẹ́ support mi, account number mi, GT Bank, 0214168704, 0214168704, GT Bank. I love you all. Zan Williams Olúwatósìn